Hello everyone, welcome to Toyeen Talks. Mama Àjíkẹ́ ń dúpẹ́, wọ́n jáde again. Wọ́n sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láàrin Koko Zaria àti MC Olúọmọ. Nǹkan tí àwọn náà mọ̀ bí àgbàlagbà bọ́rọ̀ yẹn ṣe rí, ẹ jẹ́ ká jọ gbádùn wọn. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ̀sìn mú kí gbogbo ẹ̀yin tèmi lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ètò ẹ nírọ̀lẹ́ yìí. Bó ṣe lọ lórí àgbàgbé náà látún ní ká dá sí. Àgbàlá tí ń gbọ́ lọ́tún lósì ọ̀rọ̀ Koko Zaria, ọ̀rọ̀ MC Olúọmọ, Sego, Lagos State kìíní kan, ibi tí a ti máa bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ á tún lọ sórí ọ̀rọ̀ Prime Boy, ọ̀rẹ́ Mohbad náà, á gbọ̀n dọ́dọ̀ ọ̀rẹ́ Mohbad. Bẹ́ẹ̀ la sọ̀rọ̀ nípa ti Ìbàdàn. Alájà Islamiyat, God bless. Imam Fulani Ibrahim Kudirat Olúwatóyìn Dámiláre Adéyanjú Mosúnmọ́lá olórí Mẹ̀kúlẹ̀ yìí, God bless you. Mi ní wá gbogbo yín tí láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan ni. Ẹ má bá mi tẹ love and like, ó lè lọ sókè. Ẹ bá tẹ love and like, bá gbọ́ wọlé love and like yẹn. God bless you. Ẹ rí i pé mo sọ̀rọ̀ nígbà yẹn nípa ọ̀rọ̀ MC Olúọmọ pé táyé bá ń yẹ ni kéèyàn máa ṣọ́ra, táyé bá ń jẹ ọwọ́ epo láyé máa ń báyàn lá, tó bá dọwọ́ ẹ̀jẹ̀ oníkálukú máa sá lọ ni mo sọ. Ẹ rí i pé nǹkan tí mo sọ náà ló padà ṣẹlẹ̀ yẹn. God bless you for that love. Dickness Dorcas, God bless. Ẹ ṣé gan ni. Thanks so much. I love you too, ma. Ẹ ṣé. Mo sọ nígbà yẹn, mo ní MC Olúọmọ wọn lẹ́sẹ̀ gìrìgìrì ilé àǹjọ̀fẹ́ àǹjọ̀fẹ́ kú tán. Ọlọ́run jẹ́ kí MC kó kú báyìí. Á rí i pé oríṣiríṣi fídíò lẹ́mc náà ti ń ṣe, tó ti ń fi òwe sọ̀rọ̀, tó fòwe sọ̀rọ̀. Á rí i pé bó ṣe ṣe fún Sunday Igboho nìyẹn. So kí MC Olúọmọ má jẹ́ kí lè jẹ́ bàríà. Wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ fún MC Sunday Igboho, ó fi ṣoṣùn, ó fi para náà ni. Ayé tẹ̀ ń wò yẹn, wọ́n á bẹ́ẹ̀ jẹ́. God bless you, Olúwa Dámilọ́lá. God bless you. Thank you, ma. God bless you. Mi ní wáyé tí táyé bá ń bẹ́ẹ̀ tí wọ́n bá ń bẹ́ẹ̀ mú, wàá ní kò séyàn mọ́, wàá ní kò séyàn mọ́. Ìwọ jẹ́ kó dọwọ́ kan nǹkan kejì báyìí, ò ní rí wọn mọ́, ò ní rí wọn mọ́. Mo sọ ń gbà yẹn pé àwọn tó ń tẹ̀lé MC Olúọmọ tán ṣe dáńkà rere, ah, MC ni o, MC ni o, MC ni o, àwọn náà padà lọ bá ti MC jẹ́ lẹ́yìn, àwọn náà padà lọ ṣe tánà díẹ̀ lẹ́yìn, àwọn náà padà bá yọ nípò bí eré bí eré. Kò dẹ̀ mọ̀, òun dẹ̀ ń bá wọn jẹ, ó dẹ̀ ń bá wọn mu. Ṣùgbọ́n nísìnyí àti rójú ẹ ti ń rójú kinní kan ní làṣà, ẹ ti ní bó ṣe ń lọ báyìí sìn. Ẹ rí i pé Koko Zaria, àwọn èèyàn ti ń kobò lọ́tún lọ́sì pé ọ̀dàlẹ̀ ni ẹ o, Koko Zaria o, ọ̀dàlẹ̀ ni ẹ o, ó ṣe gbá o, betray ọ̀gá ẹ o. Nǹkan pèlè níyàn nìyẹn. Tó bá ń bá yàn rìn, má finú tán yàn, má finú tán yàn. Tó o bá sí lẹ́yìn ẹ̀ ẹ̀jọ́ sùn, alágbèjà mo trust ẹ̀ tèmi ni o, ẹ̀ ẹ̀jọ́ sùn o. Kílẹ̀ tó mọ́, kí ló mọ̀ tẹ́ni yẹn ti ṣe lẹ́yìn ẹ̀? Kí ló mọ̀ tẹ́ni yẹn ti sọ lẹ́yìn ẹ̀? Ìpàdé wo ló mọ̀ tẹ́ni yẹn ti bá àwọn ọ̀tá ẹ̀ ṣe? Òye wa, ẹ jẹ́ ká máa bá ti ń rìn, ẹ jẹ́ ká máa ṣọ́ra. Ṣẹlẹ̀ sí Olú Ọmọ yẹn, ó yẹ kó jẹ́ àríkọ́gbọ́n fún gbogbo wa. Kò sẹ́ni kankan, ẹlẹ́dàá èèyàn nìkan ló fẹ́ yàn, ẹlẹ́dàá ẹ̀ nìkan ló fẹ́ ẹ. Inú jìnnà, wọ́n sọ pé inú jìnnà, ẹjọ́ ń tọwọ́ bọwọ́ nínú àwo, kò ní káwọn èèyàn má padà kó má ṣe kó má ṣọ̀tá ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa tẹ love and like. God bless. Ẹ bá yẹn kan flag wa, ẹ jẹ́ ká máa tẹ love and like. Ẹ jọ̀ọ́, love and like, share, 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 share. God bless you, Olúwa Dámilọ́lá. God bless. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká máa tẹ love and like. Ṣé ti yẹn báyìí? God bless you. Ẹ jẹ́ ká gbọ́wọ́lé love and like yẹn. Oúnjẹ òun sùn tìyàn, ẹjọ́ ń jẹ́ inú àwo kan náà, kò ní kẹ́ni yẹn má dà ẹ́. Ọkọ tẹ́ ẹjọ́ bára yín sùn láàárọ̀, tẹ́ ẹjọ́ kí sara yín lálẹ́, ó ṣeéṣe kó tó dalẹ́ kí nǹkan change, kó máa sọ nǹkan míì lẹ́nu. Bílẹ̀ ayé ṣe wà nìyẹn. O ò lè trust anybody torí pé inú ìjìnà. Ẹni tó bá dẹ̀ ń bá ṣe, tọ́rọ̀ owó ò bá ti dà yín pọ̀ rí, o ò lè sọ pé ẹni yìí báyìí ló ṣe jẹ́. Ǹjọ́ tọ́rọ̀ owó bá dà yín pọ̀, àbọ̀rọ̀ obìnrin bá dà yín pọ̀, ló lè sọ pé lágbájá ẹ̀ mo fògùn ẹ̀ gbárí, torí pé àwọn kan wà, wọ́n lè mówó lórí transformer. Tó bá di ibi owó, wọ́n lè betray ọmọ ìyá wọn, wọ́n lè betray ìyàwó wọn, kò sẹ́ni tí wọ́n lè betray. Nítorí pè lé nìyàn nìyẹn. Ẹ jẹ́ ká tẹ love and like. God bless. Ẹ ká máa gbọ́ wọlé love and like ẹ jọ̀ọ́. Ṣé ti ṣe yín? Nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, á rí i pé lẹ́nu gbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, yẹ ká mọ̀ pé Koko Zaria gangan kọ́ ni assistant MC. Ẹni tó ń jẹ́ assistant MC gan, ẹ̀ rí pé ẹ̀ gbóhùn ẹ̀, àgbóhùn ẹ̀ nígboro ayé. Wọn ò jẹ́ káwọn èèyàn gbóhùn ẹ̀ lẹ́ni tó jẹ́ igbákejì MC Olúọmọ gan, àgbóhùn ẹ̀. Ẹ̀ rí pé Koko Zaria yìí náà ni Koko Zaria ni, anywhere Koko Zaria ni. Nígbà tí nǹkan ṣì ń lọ, mo wo show ẹ̀kọ́ tó sọ pé àwọn ti wà over 40 years, bó ṣe wà yẹn dáadáa, òun ló máa ń wá kinní kan kinní kan kinní kan. Ṣe rí ó lé ọ̀nà fún òun ní ọ̀nà ọ̀run, ọ̀nà fún òun lọ́nà ọ̀run.
A wá rí i pé nígbà tí ọ̀rọ̀ Sego bẹ̀rẹ̀, àwọn tó ibi tán lè wọlé sí, àwọn tó jẹ́ ọmọlẹ́yìn ẹ̀, ọmọlẹ́yìn MC, àwọn náà ni wọ́n lò tán lọ wọlé síra pé à báyìí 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 ni o. Ẹ rí i pé àwọn yìí, die minute, die minute, MC Olúọmọ go mọ ibi tí àwọn nǹkan yẹn bó ṣe ṣẹlẹ̀ sóhun, kò mọ̀. Kò mọ̀ pé ẹni táwọn jọ ń jẹ, táwọn jọ ń mu gan, ó ti padà lẹ́yìn òun, ó kàn dẹ̀ ṣe ń ṣojú ayé ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Koko Zaria ti padà lẹ́yìn MC láti bíi kò ń ṣọ̀rọ̀ oṣù yìí, kò ń ṣoṣù 2, ṣùgbọ́n kò mọ̀. Wọ́n dẹ̀ jọ ń lọ ni, wọ́n jọ ń bọ̀ ni, wọ́n jọ ṣe oṣù dìde ni. Kẹ́ ẹ lè ríbi táyé lé sí, wọ́n jọ ṣe oṣù dìde ni. Ṣìtàn pè láyé nìyẹn o. Má fi inú tán anybody, má trust anybody. Nǹkan tó ń pè léèyàn nìyẹn. Má yẹn ò mọ̀, ó ẹ̀ṣẹ̀ mọ̀ pé nǹkan ṣe òun sìn ní lẹ́nu ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ yìí, tó rí tí wọ́n búra fún tó ń Sẹ́gò débẹ̀ yìí, tó wá ṣàrà àwọn tó ń jáde, tó wá róṣìíríṣìí lọ́wọ́ pé ẹ wá gbà wọ́n ní àwọn tó sọ pé kinní kan ló ṣàwá ń rí pẹ̀lú Sẹ́gò náà, tó ń ṣe fídíò pẹ̀lú Sẹ́gò náà, ń ṣe oríṣiríṣi pẹ̀lú ẹsẹ̀ àbí Sẹ́gò àbí kílẹ̀ ń pè é. Tó ti ṣe báyìí sìn, nǹkan pè ní ayé nìyẹn. Máa yẹn ṣẹ̀ṣẹ̀ wẹ̀yìn ẹ̀ sìn, ó rí pé òun ò léyàn lẹ́yìn, kò sẹ́yìn kan lẹ́yìn òun. Nǹkan pè ní ayé nìyẹn. Ayé á padà lẹ́yìn èèyàn, wọn ò ní sọ fún ẹ kán tó padà lẹ́yìn ẹ̀ o. Nǹkan pè láyé nìyẹn. Máa yẹn ṣẹ̀ṣẹ̀ rí sìn pé òun nìkan ló ń dá wà, pé aṣọ òun ò léyàn. Tó ti yẹ yín, nígbà tí ó kọ́ ṣẹlẹ̀, àwọn èèyàn rò pé eré náà pé it's like play, like play, like play. Boríṣiríṣi nǹkan pẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ṣùgbọ́n èmi fojú kan wò ó nígbà tó ṣẹlẹ̀. Mo wò ó pé MC Olúọmọ tó yẹ pé mo sọ̀rọ̀ nínú show mi pé MC Olúọmọ tó ń lọ sí Àbújá yìí, tó bá dé Àbújá, ẹ jọ̀ọ́, post ẹyọ kan péré náà fẹ́ fún òun ní Àbújá. Olódẹ̀ kéèyàn bíi 100, bí èèyàn bíi 200 lẹ́yìn. Ibo ló ti fẹ́ post? Ibo ló fẹ́ rí post fún wọn? Gbogbo àwọn tó máa kúrò lẹ́yìn MC, gbogbo àwọn tó jẹ́ èèyàn ọmọ MC yìí, báwo náà ṣe fẹ́ máa jẹ? Bó náà ṣe fẹ́ máa mú? Ṣàpẹ́ mo sọ nínú show tí mo ṣe fún wọn gbà yẹn pé ṣé wàhálà ò ní ṣẹ́ sílẹ̀ lẹ́kọ̀ọ́? Ṣé ó lè tún ní pọ̀ sí lẹ́kọ̀ọ́ nígbà tí wọn bá rí ibi lọ mọ́, tí wọn rówó oúnjẹ? Gbogbo wọn dẹ̀ náà tí wọ́n ti fẹ́ yàwó mẹ́rin, fẹ́ yàwó àwọn mọ́tò, ẹ mọ̀ wọ́n pé wọ́n ìjókòó ara wọn jẹ́jẹ́, wọ́n máa ń ṣe kọjá àyè wọn torí pé owó ojúmọ́ ni wọ́n ná. Mo sọ nígbà yẹn pé òkè àwọn tó ń tẹ̀lé Olúọmọ káàkiri yìí, tó bá yá nísìnyí, ẹjọ́ mà, tó bá yá nísìnyí tí wọn bá wá rí ibi lọ mọ́, ibo náà fẹ́ belong sí? Ìbátan ṣe fẹ́ ṣègbésí ayé wọn? Ẹ̀rí pé mo sọ bẹ́ẹ̀ gbà yẹn, òun ló ti ń ṣẹlẹ̀ báyìí sí. Tá a bá dẹ̀ wo dáadáa, kò ń ṣe pé bóyá bí Koko Zaria ṣe tẹ̀lé Sẹ́gò kí bóyá kò dáa. Ó yẹ kán jókòó sọ ni, ó yẹ kán jọ jókòó sọ ni pé òkè ẹ̀gbọ́n, ọ̀gá o, bá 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 báyìí ló ṣe ṣẹlẹ̀ o. Ó dà pé àwa tá ní báyìí lọ Àbújá, báwo la ṣe fẹ́ máa live? Báwo la ṣe fẹ́ jẹun? Ọ̀rọ̀ àjọsọ ló yẹ kó jẹ́. Ó ṣeé ṣe kí MC Olúọmọ kan ṣèpàdé, gọ́ọ̀mẹ̀ntì bá yín dá sí pé ókè o, bódà báyìí ní kẹ́ ṣe ṣe o, ẹ̀sẹ̀ go àwọn ọmọ ẹ̀yìn MC o, ò lè dà wọ́n lẹ̀ o, ẹ máa fún wọn ṣẹ́ o, ẹ máa jọ máa ṣe náà ni o. Bó ṣe yẹ kán ṣe nìyẹn. Ṣe kókó máa wá bọ́ tẹ̀dé, ṣe kókó máa wá kọrin ọ̀tẹ̀, ṣe kókó máa jọ lọ́wọ́ máa wá jíjó ọ̀tẹ̀? Ẹ mọ̀ pé bọ́n ṣe wá ń jáde ń sìn, tọ́jọ́ ń ṣe papọ̀, tó ń ṣe àwọn fídíò kan báyìí ń sìn, ó ń jẹ́ bíi threatening fún MC. Òun làwọn èèyàn ṣe ń jáde ń sìn, ó dàbí threatening, bí ìgbà tẹ́ ẹ̀ ń búgà, bí ìgbà tẹ́ ẹ̀ ń ṣakọ, ó máa dàbí threatening fún máa yẹn, torí pé Àbújá tó ń lọ kò lè dàbí Èkó. Ẹ wo iye tó ń wọlé fún wọn everyday, ẹ wo iye tí MC ń gbà, ẹ wo iye tẹ́ ẹ̀ ń gbà wọlé. Ẹ̀yin tẹ́ ẹ wà níṣẹ́ union, ẹ̀yin lè sọ fún wa, ẹ mọ iye tó ń wọlé. Ọ̀rọ̀ kò ọ̀rọ̀ wàsákọ́, owó ìbínú, owó lowó tó ń wọlé. Tá pé yẹn Àbújá tó ń lọ, Àbújá tó ń lọ kò lè dàbí, kò sí nǹkan kan lábújá tó ń lọ. Kí ló fẹ́ gbà ń bẹ́? Salary ló máa gbà ń bẹ́, ló fẹ́ gbà ń salary lọ́nà fẹ́ fún un, lọ́nà fẹ́ fún un, àfi tó máa fún un lójú sọ. Tó bá dẹ̀ fún un lójú sọ náà lẹ́kọ̀ọ́, èyí ló fẹ́ gbà lójú sọ. Bí ìgbà tó yẹ pé wọ́n ń wọlé ní gbogbo angles lẹ́kọ̀ọ́, kò lè dàbí, kò lè dàbí. Máa yẹn ló mọ ohun tó ti ṣe báyìí, òun ló mọ ohun tó ti fara gbá báyìí. Wọ́n dẹ̀ ṣé wá rí báyìí sìn, gbogbo àwọn tó wá rí ń gbà yẹn tí wọ́n ń tẹ̀lé káàkiri, tó ń tẹ̀lé káàkiri yẹn, ta lẹ rí mọ́ sìn? Nobody. Ẹ̀ lẹ́yìn kan tó bá kẹ́dùn mọ́ òun nìkan, òun àtẹlẹ́dàá ẹ̀ àtàwọn bíi mélòó kan lẹ́yìn òun, bí àwọn sọ fún òun, PA rẹ̀ àti secretary ẹ̀, àwọn tó lè jọ lọ sọ́fíìsì mẹ́ta máa fún l'Àbújá nìyẹn. Àbújá dẹ̀ ní ẹ̀ mọ́ bí wọ́n fẹ́ lọ fi sí, bóyá ṣálẹ̀ ní wọ́n fẹ́ lọ fi sí, bóyá ibi tí ò tẹ̀ sí lè rí nǹkan kan wọ́n fẹ́ lọ fi sí l'Àbújá. Nobody knows. So òun ló mọ̀ i condition tí màá yẹn wà ń sìn, òun ló mọ ohun tó ń pass through, òun ló mọ ohun tó ń rí iṣẹ́ mọ̀. Kí àwọn ọmọ wa rí àwọn ọmọ tó ọmọ lẹ́yìn ẹ̀, àwọn ọmọ tó gbé dìde, àwọn tó yẹ kó tara ẹ̀ dìde, àwọn tó ń bọ́. Ẹlẹ́nu ti fẹ́, ẹnu ti fẹ́, ẹnu ti fẹ́, wàhálà. Mo sọ fún yín last time yẹn pé ẹnu ti fẹ́, kò lè ka mọ́. Ẹ mọ owó tí màá yẹn ń ná lójúmọ́ ni, ẹ mọ iye tí màá yẹn ń ná lójúmọ́. Ṣùgbọ́n mo sọ mọ́ pé wrong place ni MC náwó sí, wrong place ló náwó sí. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni tí ò bá ní jẹ́ kéèyàn yó, èèyàn máa ń dá ọkà rẹ̀ mọ́ oúnjẹ ni. Àwọn tẹ́ẹ̀jọ́ jagun oyè, tẹ́ẹ̀jọ́ jagun kínní tó yẹ kó o fowó dí wọn lẹ́nu, kí wọn náà bọ́ wọn, káwọn náà jẹ́nu ọlá yìí, gbogbo tẹ́ ń bá ká ò jẹ́ kó o bọ́ wọn, ẹ̀ ríran rí wọn gbà yẹn. Àwọn tí wọ́n lò against yín nìyẹn, láwọn tí yà ń jẹ àwọn ọmọ tẹ́ ẹ lé wọn pa, ẹ lé wọn pa, ẹ lé wọn lùgbẹ́, ṣá wọn pa. Àwọn ọmọ yẹn, àwọn ni wọ́n lọ, àwọn náà lọ pa, àwọn náà lọ join pẹ̀lú sí Sego nsìn náà wọlé wá. Ṣó ti yé báyìí sìn? Àwọn yẹn náà wọlé wá, wọ́n wọlé wá, wọ́n tún wá lo àwọn kọ̀ọ̀kan lára àwọn tó tún tẹ̀, tó tún jẹ́ àwọn tó close mọ́ òun gangan gangan gangan. Wọ́n dẹ̀ betray MC, wọ́n dẹ̀ lọ tẹ̀lé Sego, tí MC ò dẹ̀ lè mọ̀, kò mọ̀ 10 minutes báyìí, kò mọ̀ pé gbogbo time tí wọ́n ń ṣe oṣù òdìdé yẹn, wọ́n ti padà lẹ́yìn ẹ̀ ńgbà yẹn. Gbogbo time tí wọ́n ń ṣe oṣù òdìdé yẹn, wọ́n ti padà gbogbo iṣẹ́ yẹn ńgbà yẹn. Nobody knows, kò sẹ́ni nǹkan tó mọ̀, nítorí pé inú ìjìnà ẹ̀ẹ́dẹ̀jọ́ ń jó níwájú Màláìkà, ẹ̀jọ́ ń jó níwájú Wàsíù. Bẹ́ẹ̀ ni ẹjọ́ ń jó, ṣùgbọ́n tọ̀tọ̀ nìkan tó wà níkùn yín. Ẹjọ́ ń jó Òṣòdì kíní kan gbàwá kíní kan. Ṣé báyìí sì ń tán pè ní ayé nìyẹn. Ọlọ́run tiẹ̀ ṣe tí wọ́n ṣe tó jù bẹ́yẹn lọ fún, tí wọ́n gbẹ̀mí ẹ̀, tó jẹ́ pé ayé ni wọ́n fi hàn, èèyàn ni wọ́n fi hàn. Bẹ́ẹ̀ ni kíyẹn náà máa jẹ́ àríkọ́gbọ́n fún MC Olúọmọ tó bá di ọjọ́ míì. Yes, o wọ́n ní Abuja is not meant for illiterate person. No, I don't know. Ó ní secretary, kò mean pé ó jẹ́ illiterate yìí, ò mean pé kò lè make ẹ̀, kò mean pé kò lè ṣiṣẹ́ NURTW. Ó ti ní ọpọlọ iṣẹ́ yẹn, ọpọlọ iṣẹ́ yẹn ti wà lórí ẹ̀, kò mean pé kò lè ṣe. So ó ní secretary, ó dẹ̀ ní àwọn tó ń bá ṣiṣẹ́, ó dẹ̀ ní PA. So pẹ̀lú àwọn yẹn, ó máa lè ṣiṣẹ́ Àbújá. Kò mean pé kò lè ṣiṣẹ́ Àbújá, ìyẹn ò matter. Ọlọ́run ni kó gbé ojú ọ̀nà tó náà bá ti gbé ní kálukú, kọ́ ló ń ṣe lọ́nà èèyàn. Òun ló miss, ó mismanage post yẹ, ó dẹ̀ miss báwo mo ṣe, ó mismanage kí la òyìnbó wo la tún lè lò tó bá yẹ pé àwọn the right person ló bá ṣe. Wọ́n ní one thing people don't know is that MC has rebranded NURTW and changed the narrative of people calling them tout. I really hope the next person is God. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á jẹ́ kẹ́ni tó wọ́n gbé síbẹ̀ sí, Ọlọ́run á jẹ́ kó lè ṣe. Àwa ti sọ́ngbà yẹn pé kí Sego àbí kí náà pé kóun náà kọ́gbọ́n nínú mistake tí MC Olúọmọ tán ṣe. I think Baba Tinubu that forced those guys to work with Mustapha Sego. God bless you. Ṣé gbogbo yẹn ó wà láàrin ìjọba àti àwọn ọmọ Èkó yẹn? Ṣàpá àwọn ọmọ Èkó, àwọn náà lè kó wọn. Èkó la wà, àwọn náà ní Èkó. Àrà tó bá wù wọ́n ni wọ́n lè dá. Ẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tí ò dẹ̀ lè fa, ẹni tí ò lè ṣe kinní kan ni ó lè dá kinní kan nù. Bẹ́ẹ̀ lọ́rọ̀ wọn ṣe jẹ́. Àwọn eléyìí ò ràn yàn. Gbogbo àlà ń rí fídíò tí wọ́n ń send síta ńgbà ìpá, àwọn máa ba nǹkan jẹ́ o, àwọn máa ba nǹkan jẹ́ o, àwọn máa bà gbòòrò jẹ́ o. Ẹ rí i pé àwọn gọ́ọ̀mẹ̀ntì náà dẹ̀ ní wọn dẹ̀ ní máa wòran kí nǹkan máa bàjẹ́. Àwọn people dẹ̀ ní evidence lóòótọ́. Àwọn those guys, wọ́n ní evidence, evidence wọn, wọ́n ní evidence, with evidence ni wọ́n ń sọ̀rọ̀ wọn. Ṣé ti yẹn báyìí sí? Ṣùgbọ́n MC Olúọmọ, ewu gbàdẹ́ra ló da ewu MC Olúọmọ. Kò yẹ kó ń jókòó tẹ̀tẹ̀rẹ̀ bẹ́ẹ̀ pàtó wọ ọbẹ̀ yẹn. Ó yẹ kó gbogbo àwọn tó bá yẹ kó ń fà mọ́ra, àwọn tó yẹ kó fà mọ́ra, àwọn tó yẹ kó take care nígbà yẹn. Irú àwọn yẹn ni lions, angry, àwọn hungry lions. Àwọn ni wọ́n ná, àwọn ni wọ́n lọ ṣiṣẹ́ yẹn lábẹ́. Àwọn hungry lions, àwọn ni tẹ́bí ń pa, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn fún MC, torí pé ṣẹ́rí ẹni tí ò nírú ẹni kò lè mọ iye yẹn. Ẹni tí ò jẹ́nu owó yín, kò sí tí ò lè plan fún yín. Àwọn òwe kí ló kàn ń ayé ń tàn wọ́n bá bàjẹ́. Irú ẹ̀ nìkan tó ṣẹlẹ̀ yẹn. Ẹ̀jọ̀ gbogbo bí síbẹ̀ yẹn tó yẹ kí MC Olúọmọ kó take care àwọn tí yà ń jẹ, àwọn tó rí pé ẹjọ́ jìyà, ẹjọ́ jìyà mọ́tò yìí ni, ẹjọ́ jìyà NURTW Lagos State ni, gbogbo àwọn tí àtọkọ wọn kú, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n mention bọ̀bọ̀ kan tó yẹ kó torúkọ ẹ̀ popular gan tán ní pókú náà sínú wàhálà yẹn. Wọ́n ní wọn ò ṣe anything fún. God bless you, Bùkún Olúwatìmí, coordinator Abuja, you are welcome ma. Wọ́n sọ ohun tójú máa yẹn rí, tójú ìyàwó máa yẹn rí. Wọ́n ní wọn ò ṣe anything fún, ní wọn assist ẹ̀. Kò dẹ̀ yẹ kí lè rí bẹ́ẹ̀, kò yẹ kí lè rí bẹ́ẹ̀. Tá a bá ti wà nípò kan, àwọn tó bá yẹ ká mójútó, ẹ jẹ́ ká mójútó. Let's do the right thing at the right time, torí pé ìgbà ò lọ bí òréré. Ní tó bá yẹ, òun ni kẹ́ ẹ mú ṣe lásìkò tó bá yẹ kó ẹ mú ṣe. Kálóhùn náà ti mọ̀ báyìí, torí pé òun ti bí pé òun ti wà ń power. MC ò prepare kó máa gba kinní yẹn lọ́wọ́ òun. Kò prepare, I'm telling you, kò ever prepare. Kò mọ̀, kò rò pé bóyá wọ́n lè ní kóun kúrò ní post yẹn. Ti bí pé term 2 lòun máa lò ń bẹ̀. Kò ever expect kó máa ní kóun kúrò ń bẹ̀. But no how, no how. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, eléyìí kó jẹ́ àríkọ́gbọ́n fún àwọn tó bá kù náà. A lè wá ń bì kan lénìí, o ò lè mọ tó lè dìde láti ṣe ẹ nídìí lọ́la, but time tó wà ń bẹ̀, wọ́n ní àsìkò ní gbogbo nǹkan. Tó bá yà sọ́dọ̀ ẹ̀, kó sáré gbámú, kó yá mú lò kíá. Ṣé ti yé yín? Barrister ló kọrin yẹn. Any opportunity tá a bá ti wá sọ́dọ̀ wa, ẹ jẹ́ má jẹ́ ká misuse ẹ̀, ẹ jẹ́ ká mú lò.
Torí pé bóyá ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀. Wọ́n lòun ló mú babaláwo dífá ọ̀rọ̀ rún. Ẹ̀jọ́, torí Ọlọ́run. So Ọlọ́run bá wa wà, gbogbo tẹ́mi sí bá lọ, Ọlọ́run bá wa wà pẹ̀lú ẹ̀. Ẹ̀ o, wọ́n ní it was an agreement between MC and Sego to spend only one kini yẹn, one term and handing over to Sego. Well, ìtì ó ní pé agreement wọn nìyẹn, but why tán wàá fẹ́ kúrò mbẹ́ mọ́ tó pàtẹ́ àti jẹ́ pé agreement ni? Is it that agreement o, ní that agreement o, kò tiẹ̀ kan àwa. Ṣùgbọ́n tó kàn wá ni pé kán ṣàjọ wà ní àlàáfíà, kí MC wà ní àlàáfíà, then kí Sego náà kóun náà wà ní àlàáfíà, Alhaji Mustapha Sego kóun náà kó wà ní àlàáfíà, káwọn náà dẹ̀ learn, kán má dẹ̀ trust anybody, trust nobody. Bí láyé ṣe wà nìyẹn o, bí láyé ṣe wà nìyẹn. So tí Koko Zaria, mi rí àwọn fídíò tó ń lọ. Koko Zaria fi hàn pé èèyàn lòun, èèyàn lèèyàn lè máa jẹ́. Then wọ́n ní ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ó fi hàn pé ibi tóun bá ti máa jẹ́ ń tòun, ibẹ̀ ni ọ̀gá tòun wà. Tó nǹkan tó ṣẹlẹ̀ láàrin ibẹ̀ yẹn nìyẹn. Mi dẹ̀ fi pé normal thing lóòótọ́, gbogbo ohun tó bá MC ṣiṣẹ́, wọn lè lọ pẹ̀lú MC, torí post ọba fún l'Àbújá kò sí tó fẹ́ kó wọn sí. Ó ti di dandan káwọn yẹn náà kan tó bá Alhaji Mustapha Sego kan bá wọn ṣiṣẹ́. So mi ò rí big deal ńbẹ̀, ṣùgbọ́n kó kán má kàn lọ nílùú àbòsí, kán má join Sego níjọ́ àbòsí, kán má ṣe, kán má dẹyẹ sí MC. Nǹkan tẹ́mi kàn mọ̀ láàrin yẹn, torí pé bó ṣe bá a ṣe ń rí lórí social media yóò dàbí pé bí ìdẹ́yẹ sí wà ń bẹ̀, bí ìgbà téèyàn báyàn jẹ tó wá tó fẹ́ dalẹ̀ ènìyàn kejì, bẹ́ẹ̀ lèmi ṣe rí sí. Yes ma, Bọ́lá Wòsílát Ahmed Laro, God bless you. Bọ̀bọ̀ Amani, God bless you. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn. So ẹ jẹ́ ká wà very very careful, torí pé ọwọ́ epo láyé máa ń bá ní lá, tó bá da ọwọ́ ẹ̀jẹ̀ wọn máa sá lọ ni. Ọlọ́run ò ní fi èmi àti yín sílẹ̀, àpàdí àpadà sí ibú kò ní kàn wá o. Ọ̀nà tá a ti ń jẹ, tá a ti ń mu kò ní dí o. Ọlọ́run bá wa lànà ayọ̀ fún Alhaji MC náà. Àbújá yẹn á gbé wọn, wọn á rí tí wọ́n ṣe ń bẹ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo owó tó bá jẹ́ ọmọọṣẹ́, má dalẹ̀ ọ̀gá ẹ̀, nítorí pé ẹni tó bá dalẹ̀ kò ń dalẹ̀. Ọlọ́run ò ní pa ẹnì kankan báyìí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ronú sí nǹkan tó ń pè ní ọ̀dàlẹ̀. Ọ̀dàlẹ̀ ó dá ẹ̀ sí Sunday Igboho ń jọ sí ṣàrí nǹkan tó gbẹ̀yìn wọn. Àwọn náà padà wá ń bẹ Sunday Igboho báyìí sí bí àwọn ọmọ ẹ̀yìn Sunday Igboho tán lọ tán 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 náà tán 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 ṣe bí Koko Zaria ṣe tán ṣe bẹ́ẹ̀ sọ́gà wọn, tán dalẹ̀ ọ̀gá wọn. Kò ṣe nǹkan tó dáa kéèyàn máa dalẹ̀. Ẹ jọ̀ọ́, jẹ́ ká wà very very careful bí tá a bá ti ń jẹ àdàbí lásán wọn ló jà ojú ògùn o. Tí ọkùnrin yẹn bá sọ pé àdàbí, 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 àdàbí jà ojú ògùn o, ẹni tó dẹ̀ ṣe léyìí, àwọn tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ lọ báyìí náà, wọn ò lè finú tán yín o, wípé bóyá wọ́n lò yín láti betray ọ̀gá yín. Ìwà rò pé bóyá wọ́n máa ti wọ́n máa wọ́n náà máa padà rò pé bẹ́ẹ̀ ṣe ṣe fọ́gà yín yẹn, ẹ lè padà ṣe bẹ́ẹ̀ fáwọn náà. Wọ́n á padà máa rò ó, torí pé nǹkan pèlè nìyàn nìyẹn. Ènìyàn dẹ̀ ni ènìyàn máa máa jẹ́. Ẹ jẹ́ ká wà very very careful. Ayé ò ní yọ̀ wá o, àní ṣubú dànù, ojú òde ní tiwa. Wọ́n ní those guys are the same where they are not all part of executives kìíní kan. Mi ò rí message yẹn dáadáa, mi ò rí kà dáadáa. So bó ṣe jẹ́ nìyẹn o. So ara Alhaji Sego náà kan fọgbọ́n ṣe é, torí pé wọ́n ní kán wò pé àwọn tó sọ pé Jésù ni o, ọmọ Mẹ̀ríà ni o, àwọn ọ̀rọ̀ tó sọ pé ẹ̀kàn má gbélébù o, ẹ̀kàn má gbélébù. Àwọn tó sọ pé MC o, MC Olúọmọ kò sábà lóṣòdì, MC làní ẹ ti gbàgbé wọ́n tó máa ń kọrin yẹn, kò sábà lóṣòdì, MC làní kìnnì kan kìnnì kan, ẹ ti gbàgbé. Wọ́n ti kọrin yẹn tán nìyẹn, orí yẹn ti change nìyẹn, orí ti yí, ìlú ti change nìyẹn, tán pèlè nìyẹn nìyẹn. Àwọn tó ń sọ pé ìwọ ní kinní kan, nígbà tó bá máa padà lẹ́yìn ẹ̀, wọ́n ní sọ tán pè ní aráyé nìyẹn, tán pèlè nìyẹn nìyẹn. So ẹjẹ́ abánú sọ, má bèèyàn sọ, kó o dẹ̀ mọ inú ẹ, mọ inú ẹ. Trust nobody, má ever trust anybody, torí pé ẹni tó o believe pé o fẹ́ faradé yẹn, ó lè dà ẹ́ lọ́la, ó lè dà ẹ́ any fucking time, ó lè dẹ̀ máa tà ẹ́ síta. Bẹ́ẹ̀ ni, bí ẹ̀ sí o. Wọ́n ní no more king of Oshodi. Wọ́n ní kò sọ bàbá lóṣòdì láàyè o, kò sí wàhálà, it is well. Ojú òní tiwa, ayọ̀ wa ò ní bàjẹ́. Mo kàn fẹ́ ká learn nínú ọ̀rọ̀ yẹn, nítorí pé gbogbo alárí bó ṣe lọ social media. Ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀, ẹ jẹ́ ká learn níbẹ̀. À ní fọ̀rọ̀ ara wa ṣe àríkọ́gbọ́n o. Ẹ jẹ́ ká bọ́ sórí ọ̀rọ̀ Prime Boy, ọ̀rẹ́ Mohbad. Prime Boy, ọ̀rẹ́ Mohbad, àrípọ̀ ọ̀rẹ́ Mohbad. Nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ rí i pé mi ò dá sọ́dọ̀ àwọn tó ń ṣe ọ̀rọ̀, àwọn tó ń ṣe show fún bàbá Mohbad. Ẹ rí i pé mi ò dá sí mọ́. Bẹ́ẹ̀ sì bẹ́ẹ̀ ni o, trust no one, trust nobody o.
A rí i pé nígbà tí ọ̀rọ̀ bàbá Mohbad ṣẹlẹ̀, oníkálukú ṣà ń sọ tiẹ̀ ìgbà o àwo. Ẹ rí i pé mi ò dá sí i. Ẹ nígbà tí mo dá sí level kan, mo rí i pé àbòsí ti wà ń bẹ̀. Mo ti rí pé gbogbo ẹ̀ ó ti dojúrú bẹ́ẹ̀. Tó bá lẹ̀ ti dojúrú bẹ́ẹ̀ yẹn, èmi ò like máa dá sí i, torí pé mi ní like sọ̀rọ̀ fún yín kí n tó wá padà wá pé ẹ kò mọ̀ rí bẹ́ẹ̀ mọ́ o. I don't do that. Láti pọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ Wùmí, ọ̀rọ̀ ìyá Mohbad, gbogbo ẹ̀ ṣáà dojúrú pọ̀. A rí i pé àwọn kan ṣáà, wọ́n ṣáà ń kó fúnra wọn náà, ṣáà ń ṣe gbá náà, ń bára wọn jà. Ẹ rí i pé tí a bá dẹ̀ ṣe làákàyè, tá a bá ṣe làákàyè, mo sọ fún yín pé wọ́n lè jàjà yìí wọ ọdún 2 lónìí, wọn nítorí ẹ̀rí justice fún Mohbad, wọn nítorí ẹ̀rí justice fún Mohbad, nítorí pé ọ̀tọ̀ níbi tí à ń fojú sí, ọ̀tọ̀ níbi tó yẹ ká fojú sí, ọ̀tọ̀ níbi tá à ń lọ. Wọ́n ní, "I hope it gets to NURTW presidency and rebrand the whole in the Lagos." Well, I don't know. Aláǹlọ Ọlọ́run lè gbé wọn débi president náà ní Àbújá, kò sí wàhálà. Ọlọ́run ò lè ṣe, Ọlọ́run lè nìkan jẹ president. Wọ́n jẹ president náà, wọ́n ti jẹ ọ̀gá gbogbo Lagos State náà nìyẹn. So throughout the federal náà máa jẹ president fún nìyẹn. Ọlọ́run á mú wọn débẹ̀. Ìfẹ́ Ọlọ́run ni kò ṣe. Tó wáyé pé Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ pé MC Olúọmọ náà ló máa jẹ president àwọn NURTW ní general, ní federal, no problem. Ìfẹ́ Ọlọ́run ni kò ṣe. Ọlọ́run á mú wọn débẹ̀, Ọlọ́run á mú wọn débẹ̀. Ọlọ́run tí wọ́n tó mú ní kálukú lọ, kò sí wàhálà nípa yẹn. So nípa ti Prime Boy yẹn, mo wá ń gbọ́ àwọn kankan, wọ́n ní Prime Boy, àwọn kan ṣàdáwó. Yes, Bola, well, yeah, that is why I like you. You are a straightforward person. Tá a bá ń sọ̀rọ̀ social media, èmi ò mẹ́ni kankan rí. That is why I don't make friends with anybody. Gbogbo àwọn tẹ̀wọ̀n social media, mi ò ń pẹ́ nìkankan. I don't call anybody. I'm not a friend to anybody. Wọn mi ò ṣe ọ̀rẹ́ anybody. That is why I don't want to be a friend to anybody. Tèmi ni pé ká wo show, ká wo ohun tó bá ń lọ, ká sọ̀rọ̀, because tó bá ti lọ ń ṣọ̀rẹ́ èèyàn kan, wà kò sí ni wà fẹ́ máa ṣe sí side àwọn tó jẹ́ ti tiẹ̀, ò ní fẹ́ sòótọ́ ọ̀rọ̀. And I'm not the type. Ọlọ́run ò fi yẹn rán mi kí mi má lè sòótọ́ ọ̀rọ̀ tó ti ṣe máa ṣe. I will rather say the truth. Ẹ like, ẹ lè má like ẹ, mi ò mẹ́ anybody rí. My own is àjọ wà social media, ẹlẹgbọ́rọ̀ wà social media, a dẹ̀ máa dá sí i, a dẹ̀ dá sí i láti sọ òtítọ́ ọ̀rọ̀ ni. Either mo mọ MC rí o, mi mọ MC rí o, I have to talk my own. Mi ò jẹ́, mi ò jẹ́wọ́ abẹ́ MC rí, mi ò tọrọ jẹ́. Ọlọ́run kẹ́mi náà ni wọ́n bá ti tèmi débi tí mi ò wò ìwò ojú rere ẹnìkankan. Kò sí ní tó kàn mí tó fẹ́ fowó wọn ṣe, kò sí ní tọ́lọ́run òkè tí ilé oge tó gé jẹ. Ṣùgbọ́n social media tá a wà pé a ní sòótọ́ ọ̀rọ̀ yẹn, a máa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ ni kó like, tó bá fẹ́ kò wá láti tiẹ̀ nìyẹn. Bàbá máa mọ̀ pé àwa ti sọ títí wa tó ti ṣe báyìí. Ọlọ́run ti rán wa ní tiwa, àwa ti sọ. That is me. Tó ti yé yín àtàwọn èèyàn tọ́lọ́run fi kẹ́mi ń bí, àwa sòótọ́ ọ̀rọ̀ tiwa, wọ́n lè má fẹ́, I don't care. Ṣó yé wa?